Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Fídíò kan wà tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa wò. Arábìnrin kan ni, is a female custom officer tó jí àwọn owó kan nínú owó retirement àwọn òṣìṣẹ́ yẹn ní Tin Can Island. So I saw that video and I saw the way people are shouting "Ole, ole, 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 ole," which is fine. Let us watch it together. Tá bá ti jọ wò ó, a máa wá padà, a máa analyse ọ̀rọ̀ yẹn. Let me stop it there. Now, do you see that energy tí àwọn èèyàn fi ń pariwo olè, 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 olè? Yes, which is fine. If it's true, fine. Tó bá wà guilty, kíjọba fìyà jẹ. But all this one is still allegedly. I'm very sure it's still under investigation. Now, nǹkan tí èmi fẹ́ fàyọ̀ ń bẹ̀, tèmi rí ń bẹ̀, ojú tèmi fi wọ́ ọ̀tọ̀ ni. Because this our government, a máa ń rò wípé wọ́n láàánú wa lọ́kàn, wọn láàánú wa lójú at all. Tó bá jẹ́ pé energy yìí, energy tí wọ́n fi ń pariwo lè lé woman yìí, òun náà fi ń pariwo lè lé àwọn tó bá jẹ́ governor àbí minister ní Nàìjíríà tó bá kówó jẹ, tí a mọ̀ pé wọ́n kówó jẹ. Because woman yìí ń sìn mí ní nǹkan tó ṣe ò dá, ó dá o, no, ẹ bá dispute mi o, but tó bá jẹ́ pé bá ṣe ń ṣe fún àwọn former governors wa nìyẹn, tó bá ti kúrò ńbẹ̀, tó dẹ̀ ṣe investigation tí wọ́n ní pé àwọn ẹni yìí kówó ìlú jẹ, táwa rí wọn party tó ń ṣe pé ará ìsàlà máa ṣe, àbí táwọn máa jọ ẹsẹ̀ mọ́lẹ̀, àbí táwọn máa pariwo, "Hey, one governor, hey, our governor." Ẹ jẹ́ mọ̀ ipò kówó yín jẹ, ẹ mọ̀ pé ó kówó yín jẹ, ẹ take any action kankan. But ẹ wo energy tí wọ́n fi ń bá woman ṣe because of pọ̀ wọ́wọ́ retirement pókè ẹni yẹn kó jẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ ló kó jẹ, ó deserve ìyà, ó jẹ́ deserve nǹkan tí wọ́n ṣe fún yẹn. Àmọ́ ṣé bí a ṣe ń ṣe fún àwọn governors wa tó jẹ́ former governors wa nìyẹn tó ń bàlújẹ́? Ṣé bá a ṣe ń ṣe fún àwọn former president wa nìyẹn tó ń bàlújẹ́? Ẹ wo Yahaya Bello àti EFCC. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin EFCC àti Yahaya Bello. Ta ló ń sọ òótọ́ láàrin àwọn méjèèjì? Kò sẹ́ni tó mọ̀ náà. Yahaya Bello lọ sí EFCC office, wọ́n arrest ẹ̀ níjọ́ tó lọ, ó yan fanda kákàkiri ń bẹ̀. Yahaya Bello jẹ́ bọ́ta, ó jẹ́ di alẹ́, wọ́n lọ ka mọ́lé again, wọ́n yìnbọn ta. Ta ni wọ́n ń fún ní drama? Ta ló ń play àwọn drama fún? James Ibori, ó lọ ṣẹ̀wọ̀n ní UK, àbí níbo ló ti lọ ṣẹ̀wọ̀n? Bóyá United States, bóyá UK ni, I don't even know. Ó padà wálé, wọ́n celebrate ẹ̀ ní now, ẹ̀ẹ́rí convoy ni ìyẹn James Ibori. Now, ẹ wá sọ fún mi, báwo ni country ṣe fẹ́ da nígbà tó jẹ́ pé àwa tá a jẹ́ citizen là ń celebrate àwọn ẹni? But tó bá ti jẹ́ pé little things ni, a máa gbé yẹn sórí. Tẹ bá lọ sí prison, tẹ bá wo àwọn tó wà ní prison, ìdá kò jẹ́ wípé àwọn tó jẹ́ wípé wọ́n jí bread, wọ́n jí ẹran, wọ́n jí kínní, lọ́ọ́ máa sọ sẹ́wọ̀n. Kò sí few nínú àwọn leaders wa tí wọ́n ṣe bí fún wa ni wọ́n jail, because all these people, they are cancers. Èèyàn tó ò bá ti sí cancers wọn ló máa yẹ̀ sílẹ̀, ló máa lọ ṣẹ̀wọ̀n yẹn.
And we can never survive if we continue like this. It's not possible. We can never have progress. That is why you see that since 1960, everything is been falling apart. Because we are not in the true path. We are not in the right path. So there is nothing, we cannot move forward with this kind of corruption. Billions of naira. Ẹ wo allegation tí wọ́n fi kan Yahaya Bello recently, almost ₦110 billion. Èèyàn jẹ́ tún ní effrontery láti sọ pé òun fẹ́ gba bail owó èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá ṣe pé wọ́n deny ẹ̀. I think it was a Friday or I think Thursday or Friday ni wọ́n ṣe give judgement yẹn tí wọ́n ní wọ́n lè bail wọn. You see, this country, àwa tá a jẹ́ citizen, a pẹ̀lú àwọn tí wọ́n ń jẹ́ kí àwọn governors wa tó máa kọ́ máa rẹ́ wa jẹ, because nígbà tó bá kúrò ńbẹ̀, tá a bá rí wọn, tó bá yẹ kí bá ṣe ń pariwo ó lè, ó lè, ó lè, ó lè, tó jẹ́ wípé kò ń ṣe wípé àwọn politician mi ló ń sponsor wọn o, because àwọn èlòmí lè máa sponsor pé ó yá, ẹ máa pariwo sẹ́, ẹ máa pariwo lẹ́ni pólè ni àṣọ yẹn o, tí wọ́n willingly tó rí báyìí lọ́ni, ah, olè ní ẹ, olè, olè, wọn ò ní lè máa jáde mọ́. Àwọn tó bá jẹ́ wà ní power yẹn, ẹ̀rù máa máa bà wọ́n pé, ah, tóun bá bọ́ta, àwọn aráàlú ò ní, wọn ò ní take it easy fún wọn o. Wọ́n á máa ṣe díẹ̀díẹ̀ títí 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 tí ìyípadà máa fi bá economy wa àti infrastructural development. But if we still continue to celebrate them after they leave office, then à ń celebrate pẹ̀lú poverty nìyẹn. Àwa àti poverty a máa romance kú ni. Èmi ò sí ń bẹ̀ o, mi ò sí ń bẹ̀, because most of our ex-governor, our ex-ministers, wọ́n ti bà country jẹ́. Most of all of them. Kò sẹ́ni tó débẹ̀ tí ò rí tiẹ̀ jẹ, kò sẹ́ni tó débẹ̀ tó ò rí tiẹ̀ kómì, kò sẹ́ni tó débẹ̀ tó ò rí ti àwọn ẹbí ẹ̀ ṣe pé, ok, ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà. Few nínú wọn ni wọ́n ní ẹ̀mí àwọn aráàlú lọ́kàn. Even èyí tó bá tún jẹ́ few nínú wọn yẹn, àwọn tó jẹ́ great, àwọn tó jẹ́ bàbá àsàlẹ̀, wọ́n á tún máa frustrate ẹni government ẹni yẹn. See what is happening, going on in Rivers State. We all know what is happening there now. Àwọn youth, wọ́n block bẹ̀yẹn lánàá ni. I'm very sure somebody is sponsoring them. I'm not going to mention name, but we know that person. Wike sọ pé òun ò like godfatherism, àmọ́ ó fẹ́ máa ṣe lé Fubara lórí. Is that the kind of government we want to continue running in this government, in this country? Kò sọgbọ́n. Ẹ má jẹ́ kí n tàn wá, a lè ever move forward báyìí tó bá jẹ́ pé a máa select àwọn èèyàn láti máa pariwo lè lé lórí. Mò ń sọ, mo tún tún sọ, mi ò ní nǹkan tí wọ́n ní woman yìí ṣe dá o, but nǹkan tẹ́mi ń sọ ni wípé, ṣé ó jẹ́ ká máa select àwọn èèyàn láti máa bá wí ni, àbí gbogbo àwọn tó bá ń ṣe? Because I don't understand the reason why when you see your ex-governor and you know that this ex-governor did not do anything for you when he was there, ẹ jẹ́ tí wọ́n máa celebrate ẹ, ẹ máa pariwo, ee, máa governor, máa kìnnìkan kìnnìkan, ó jẹ́ fìyà jẹ nígbà tó wà ń bẹ̀. Tó bá jẹ́ pé bá ṣe ń pariwo lè lé gbogbo wọn lórí nìyẹn, sincerely speaking, wọ́n á máa reconsider pé ọmọ ẹ wá, tí a bá ní ká kúrò mí báyìí láì má ṣe anything, àwọn ènìyàn máa ba wọ́n ba country jẹ́, wọ́n lè fò òkò fọ́ wa lórí tá a bá ṣọ́ra. So it's obvious pé wọ́n ti rí wa gẹ́gẹ́ bí wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe. To be candid, mo fẹ́ yẹ kí àwa ta remember kankan ní time ìgbà tí Sanwó-Olú tó kọ́kọ́ débẹ̀ ńgbà yẹn, for like one year, èmi fúnra mi like action ẹ̀. But see what is happening in Lagos now. Red line yẹn, òun ló bẹ̀rẹ̀ from scratch. Blue line ni wọ́n ń ṣe lọ, but red line, òun ló bẹ̀rẹ̀ red line yẹn from scratch tó fi débi tó dé, tó jẹ́ ẹ mọ̀ bí tó ti bẹ̀rẹ̀ ni that red line, láti Yaba, Ìkẹjà, Agége, Àgbàdo, Òyìngbò. No, now, come on, ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Everybody ló rí iṣẹ́, but ọ̀pọ̀ pé wọ́n rí iṣẹ́ yẹn, a lot of people náà ló tún gbé àwọn informations jáde pé àwọn ẹni yìí corrupt, àwọn ẹni yìí ṣe kí ló kẹ́. Fine, but most of people á rí nǹkan tí wọ́n ṣe. Like Ṣèyí Mákindé is trying, we can see, but àwọn kan wà, wọn ò ní ṣe nǹkan kan, wọn Wọ́n á jẹ́ tún kúrò ńbẹ̀, a máa tún máa celebrate wọn. Wọ́n á kúrò ńbẹ̀, a tún máa parí, a máa tún máa sọ wípé, "Ah, bàbá ni kọ́ lọ lẹ́kọ́, àwọn ṣe lọ lẹ́lẹ́kẹta." And that is what I said. Ẹ má jẹ́ ká máa select àwọn èèyàn, àti governor o, àti minister o, àti chairman o, àti councillor o, anybody tó o bá ti ṣe dáadáa, ẹ má jẹ́ ká celebrate wọn after tó bá kúrò ńbẹ̀. Tí a bá kí ń celebrate wọn, tá à ń lẹ́kọ̀ọ́ mọ́ mọ́tò wọn, tá à ń pariwo lé wọn níbikíbi tó bá ti ní occasion àbí ní event, wọ́n máa súra kì bòńgbà tó yẹ pé tó bá kúrò ńbẹ̀, àwa làwọn máa celebrate wọn, làwọn máa pariwo. So I won't say much about this story again. Tèmi ní pé Ọlọ́run á jẹ́ kí woman yẹn kó give right judgement, kó lè jẹ ìyà tó tọ́ àti èyí tó yẹ, tó bá yẹ pé lóòótọ́ ló ṣe. Á ní jù báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyeyèmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wò sùwòbí.